Tẹ́ bá ti ń gbọ́ mi, Táíwò Dáramọ́lá lórúkọ mi, ọba tí aláwọn èèyàn ń pè mí. Ẹ kú déédéé wò yìí, bó o lójú ọjọ́ ti rí níbi tẹ́ ẹ wà. Mo kí yín o, ṣe dáadáa ńlá bá yín láti iléeṣẹ́ Ayogen Media ńlẹ̀ tí ń gbọ́ wa. Ìròyìn lórí àwọn ọ̀rọ̀ tó ń lọ ńlẹ̀ fẹ́ mọ́ gbọ́ láàárọ̀ yìí. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ pé àmú òmú lòmù rí, gbogbo ń tá a bá ti rí tó jẹ́ òkodoro ńlá mọ́ ń gbé wá sójú ìwòran yín àti sétí ìgbọ́ yín lóòrèkóòrè láti iléeṣẹ́ wa Ayogen Media. Mo kí yín lẹ́ẹ̀kan sí, ibi ò ní kọlù yín lágbára Ọlọ́run ọba mi, ẹ̀ ní rìnà kò bí lágbára lára bí. Ẹ gbìyànjú, ẹ máa bá wa like ẹ, ẹ máa bá wa share rẹ̀. Bákan náà ni ẹ má gbàgbé kẹ́ ẹ máa bá wa comment, kẹ́ ẹ sì máa love rẹ̀ lóòrèkóòrè tá a bá ti ń fún yín. Ẹ má gbàgbé àti máa tẹ̀lé wa nígbàkúgbà ní ojoojúmọ́ ká lè máa gbé wa sẹ́nu ọ̀nà yín lóòrèkóòrè ní òǹgbóná fẹlifẹli àti òǹgbóná yàjóyàjó bí àgbàdo ìbẹ́ ìní ní kẹ́ ẹ̀ máa jẹ́ àjọ jẹ́. Ó dá lórí ọ̀rọ̀ tó ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà àti ní gbogbo àgbáyé láàárọ̀ tèní, mẹ́ta péré ńlá fi tọ̀ yín lẹ́nu wò lórí àwọn ọ̀rọ̀ tó ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ jẹ́ àjọ gbọ́ kókó kókó mẹ́ta tí àkówá láàárọ̀ tèní. Àkọ́kọ́ rẹ̀ ni pé ẹni a bá tìrọ̀ mọ́ kì í dákẹ́ o, àti pé kò síkú tí ó pàgbà tá à ní bá kolokolo orí rẹ̀ ń bẹ̀. Bẹ́ẹ̀ ni kò ṣẹlẹ̀ rí, kò ṣẹlẹ̀ rí. Ẹ fura sáwọn àgbàlagbà alé tírú ẹ̀ bá ti ń ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni, ta ló pàṣàmọ̀ ọ̀rọ̀ yìí? Wọ́n sọ fún yín tó bá yá. Bẹ́ẹ̀ ni, eṣinṣin tí ó bá gbọ́rọ̀ tẹ́tí rẹ̀ bá di ẹni ń bòkú wọ sàárè, àti pé eṣinṣin tó bá jẹ́ olójú kòkòrò àtàlátẹnumọ́ ẹni ń bá ọtí ní ń kú sójú ọtí. Ta ló pàṣàmọ̀ ọ̀rọ̀ yìí? Ń bo wọ́n ti pàṣàmọ̀ ọ̀rọ̀ yìí? Ẹ gbọ́ ní kelekele. Àá, kí ló dé tẹ́ ẹ tún fi fẹ́ fara ni wá? Bàbá ní ń ta ṣe fókùú àìgbá alábàárà. Kí ló dé? Òsàfíàlẹ̀ bó o ti bá wa, bó o bá lè gbè wá, ń bò làṣàmọ̀ yìí náà ti wá. A sọ fún yín ní ẹ̀kúnrẹ́rẹ́ láìpẹ́ yìí. Ó yẹ ẹjẹ́ àjọ gbọ́ ọ̀rọ̀ yìí, ẹjẹ́ àjọ kàròyìn yìí ní ẹ̀kúnrẹ́rẹ́ báyìí. Ìròyìn tó jáde láti ìlú Ọ̀yọ́ láti ẹnu gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Mákindé ló sọ pé ó ké sáwọn àjọ ilẹ̀ òkèèrè pé ẹ dákun, mo fọlọ́run ọba bẹ̀yìn, kò síkú tí ó pàgbà lágbà tá à ní bá kó lórí rẹ̀ ń bẹ̀, àti pé kò ṣẹlẹ̀ rí, kò ṣẹlẹ̀ rí. Tí bá ti ń ṣẹlẹ̀, ẹ jẹ́ pa àwọn àgbàlagbà lékè, ẹ já béèrè lọ́wọ́ wọn ìpè kí ni ń tó fà á tí kò ṣẹlẹ̀ rí fi ń ṣẹlẹ̀ nílùú yín, àti pé ẹni a bá sì ti rọ̀ mọ́ kì í dákẹ́, tó bá dákẹ́ yọ jẹ̀bi. Ń ló wá mú gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Mákindé tí èké gbàǹjarè sáwọn ìlú Amẹ́ríkà pé ẹ dákun, mo bẹ̀ yín ni, ìṣẹ̀lẹ̀ ìjínigbé tó ṣẹlẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́ lọ́jọ́ sí nílùú Ọ̀yọ́, ẹ dákun, ẹ bá wa wá nǹkan ṣe sí i, ẹ bá wa wádìí rẹ̀ fínífíní, kí ni tó fà á tíṣẹ̀lẹ̀ ìjínigbé yìí tó fi ṣẹlẹ̀, nítorí pé àwọn aráabí ti fẹ́ máa rọ́ nǹkan mọ́ mi lẹ́sẹ̀ o, wọ́n sì ti fẹ́ máa rọ́ mọ́ mi lórí ipe látọ̀dọ̀ mi ni. Mo wá bẹ̀ yín, ẹ̀yin àjọ Amẹ́ríkà, ẹ dákun, ẹ wá bá wa wá nǹkan ṣe sí i, ẹ bá wa wò ó, ẹ bẹ̀rẹ̀ láti bí ìjínigbé gangan ńgbà wọ́n wọlé ìwé tí wọ́n jínigbé, ẹ bá wa wádìí rẹ̀. Kò sí ní tẹ́ ẹ̀ kúkú lè ṣe, mo mọ̀ pé ẹ lè ṣe é, ẹ bá wa wádìí rẹ̀ tẹ́ ẹ dé gbogbo ọjọ́ táwọn ọmọ akẹ́kọ̀ọ́ yìí àtàwọn olùkọ́ yìí tí wọ́n lò ní kírímọ́ńjẹ àwọn ajínigbé yìí, ẹ tún bá wa wádìí rẹ̀, gbogbo ẹ̀ pátá ni ẹ fi hàn wá. Bẹ́ẹ̀ náà ni àní tí èdè bí wọ́n ti mú wọn, bí wọ́n ti gbà wọ́n lẹ̀, ẹ bá wa wádìí rẹ̀. Afẹ́mọ̀ ń tọ́fà á, afẹ́mọ̀ eégún tí ń bẹ, afẹ́mọ̀ tí ń bẹ nínú ẹ̀kú tá à ń pè léégún, afẹ́mọ̀ onílù tí ń lù fún òrò mi tí fi ń jó lórí omi, gbogbo ẹ̀ pátá ńlá fẹ́ mọ̀. Bẹ́ẹ̀ ni, ẹ dákun, ẹ bá wa wádìí rẹ̀, nítorí pé àwọn èèyàn ń pé ó lọ́wọ́ kan òṣèlú nú, wọ́n sì ti ń rọ́ ọmọ mi lẹ́sẹ̀. Mo wá bẹ̀ yín, ẹ bá wa wádìí rẹ̀. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ló sọ bẹ́ẹ̀, tó ń tẹnu ẹ̀ náà ní ààrẹ orílẹ̀-èdè yìí láti ọ̀dọ̀ látẹnu agbẹnusọ ààrẹ ló ní àá. Kí.
Kí ló dé, Mákindé? Kí ló dé tó ń fojú tẹ́bẹ́lú wa, tó ń rí dínkù wa bí àṣà eléèbó lórílẹ̀‐èdè Nàìjíríà? Àmọ́ ti gba àwọn tó yẹ ká gbà á lẹ̀. Kí ló wá dé tá a tún wá ń pe àwọn ìlú òkèèrè pé kí wọ́n bá wa wádìí rẹ̀ bí ẹni tí ò mọ rírì iṣẹ́ táwọn ọmọ agbógun, àwọn ológun tí wọ́n ṣe ni? Kí ló wá dé? Òótọ́ ló yẹ ká mọ gbogbo bó ṣe ṣẹlẹ̀ yìí, ṣùgbọ́n gbígbá bá sọnù, tá a bá ti rí gbá tá a rámì ṣe bọ́ tán, kí ló wá dé tó tún ké sáwọn ìlú òkèèrè pé kí wọ́n wá bá wa wò ó? Ṣùgbọ́n gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ní ẹni abátìrọ̀ mọ́ ìdákẹ́, ẹ jẹ́ kí wọ́n bá wa wò ó, ìrùkẹ̀rẹ̀ wá lọ wò wá ká lè mọ ẹni tí a jèrè ìwà àkàyé tí ó sì mọ́ lórí. Láti ìlú Ọ̀yọ́ ńlẹ̀ ti gbọ́ ọ̀rọ̀ tí ń lọ. Ó dáa, Yorùbá bọ̀ wọ́n ní èsì tí ọba gbọ́rọ̀, èsì tá a bá lé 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 tí ọba gbọ́rọ̀, ẹni ń bò kú wọ sàárè. Bẹ́ẹ̀ ni, àti pé èsì olójú kòkòrò ẹni ń gbìyànjú tí ń bá ọtí kú. Kí ni wọ́n dé tí ọmọ Nàìjíríà, táwọn ìjọba Nàìjíríà tí wọ́n fi pàṣẹ àwọn ọ̀rọ̀ yìí ni pé wọ́n ní gbogbo àwọn ọmọ tí ń bẹ ní South Africa táwọn ti ń kó wálé látijọ́ yìí, àwọn kan tún ń bẹ ń bẹ o, tó yẹ pé wọ́n ń ranrí pé àwọn ò ní kú òun bẹ̀ sẹ́ẹ̀, pé dúkìá àwọn wà ń bẹ̀, gbogbo àwọn nǹkan táwọn ní ìlú South Africa ní ó ti tó 30 ọdún, ó ti tó ọdún 15 táwọn ti wà ń bẹ̀, ṣé gbogbo ẹ̀ ó wà lọ báyìí ni? Bẹ́ẹ̀ ni, tẹ́ ẹ̀ bá gbàgbé, ìjọba Nàìjíríà sì ti sọ ní kò pẹ́ kò pẹ́ pé gbogbo àwọn táwọn kó wá làwọn ò dá lóko òwò, yàtọ̀ sí pé àwọn dá wọn lóko òwò, pé gbogbo ohun tí wọ́n pàdánù nílùú South Africa làwọn ó gbìyànjú táwọn ó gbà á, nítorí pé bá a bá lé adẹ́tẹ̀ kúrò nílùú, owó tá a bá gbà lọ́wọ́ rẹ̀ a kì í fi ṣe nǹkan re nínú ìlú, kò yẹ kí wọ́n wá fi túùlù ṣe ní yẹrinyẹrin. Fún ìdí èyí, gbogbo ohun tí wọ́n pàdánù nílùú South Africa, gbogbo ẹ̀ làwọn ó bá ìjọba South Africa táwọn ó bá wọn rò, táwọn ó sì gba gbogbo ẹ̀ fún wọn. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ń bẹ ní South Africa ní wọ́n fà kékọ́rí pé àà, àníṣe ẹrù wa, dúkìá wa, owó oògùn wa ni, gbogbo ẹ̀ pátá ńlá gbà padà, á bá wọn náà tán bí owó ni. Ìjọba orílẹ̀-èdè Nàìjíríà wa ń pàrọwà pé ẹ dákun, ẹ̀yin tẹ́ ẹ bá lọ́mọ ní South Africa, ẹ bá wa pè wọ́n, ẹ fà wọ́n létí, ẹ ní kí wọ́n mọ̀ ọ́ bọ̀, wípé mọ̀jàmọ̀sá báyìí là ń máa kíkanjú lógún o, ẹ jẹ́ kí wọ́n mọ̀ ọ́ bọ̀ nílé. Tí wọ́n bá délé, tí wọ́n bá sinmi, tí wọ́n bá di pọ́n sinmi tán, a lè padà ká lọ ja ìjà pé a fẹ́ gba dúkìá wa padà. Ẹ̀ tó ń tẹnu rẹ̀ ní wọ́n sọ pé ní kò pẹ́ kò pẹ́ lọ́la òde òní, àwọn tí ó tún wá sórílẹ̀‐èdè Nàìjíríà, wípé bàálù ti wà ń bẹ̀ ní ọgbọ́n kẹ́lẹ́kẹ́lẹ́ tí wọ́n sì fi kó wọn, tí wọ́n kó wọn wá sí orílẹ̀‐èdè Nàìjíríà. Ní Yorùbá fi wá pé èsì tí ọba gbọ́rọ̀ ẹni ń bá òkú wọ sàárè, àti pé èsì olójú kòkòrò ẹni ń bọ́ tí kú. Bẹ́ẹ̀ ni wọ́n á ní kẹ́ ẹ já pàrọwà fáwọn ọmọ wa tí ń bẹ ní South Africa pé ẹ máa bọ̀ nílé, ilé làbọ̀ sí mi oko, bá òkú ìrètí ń bẹ, àti pé bá a bá ń bẹ nílé ayé, àájogún àájọgbọ̀n, àá sì ju àájẹntì ojú 100 lọ. Àrọwà yìí ó wá láti ọ̀dọ̀ ìjọba wa sọ́dọ̀ àwọn tí ń bẹ ní ìlú South Africa pé kí wọ́n máa bọ̀ nílé. Bá a bá rohun tá a ṣe fókùú àìgbà alábàá, kí ló dé tẹ́ ẹ tó ń dìkẹ́rù wa? Ẹ̀yin ìjọba, kí ló dé tẹ́ ẹ ń dìkẹ́rù wa? Tẹ́ ẹ bá gbàgbé, ní nǹkan bí ọjọ́ 2 sẹ́yìn ní ìjọba orílẹ̀-èdè Nàìjíríà pé àwọn fẹ́ fi kún owó ìdánwò WAEC nílùú Nàìjíríà. ₦27,000 ní wọ́n ń ṣe tẹ́lẹ̀ tẹ́lẹ̀, ṣùgbọ́n ìjọba ṣàdédé jí láàárọ̀ ọjọ́ kan ní wọ́n pé ₦27,000 owó WAEC, wọ́n ló bíntín, ó kéré, ó bíntín. Wọ́n ní tìtorí pé owó ìbí lò dáadáa làwọn fẹ́ wá fi yí sí ₦50,000. Igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà nígbà kan rí, Àtíkù, ló ké gbàǹjarè pé kí ló dé, ṣé ẹ fẹ́ pa wá ni? Bàbá rí ní tá à ń ṣe fókùú àìgbé alábàárà, àti pé ìyà ń jẹ mẹ̀kúnnù, àwọn ọmọ mẹ̀kúnnù agbára káká wọn fi ń lọ iléèwé lórí ₦27,000 tá a tiẹ̀ ń san tẹ́lẹ̀ tẹ́lẹ̀. À ń bẹ Ọlọ́run ni, tá à ń bẹ dọ̀ Ọlọ́run dọ̀ ànábì tá a fi ń sanwó yìí, ṣùgbọ́n ń bọ̀ tún wá yá, ẹlẹ́ẹ̀fẹ́ sọ di ₦50,000. Ṣé ẹ fẹ́ káwọn ọmọ mẹ̀kúnnù ò lọ iléèwé mọ́ ni? Èyí jáde látẹnu ààrẹ wa, igbákejì ààrẹ wa ti orílẹ̀-èdè yìí tẹ́lẹ̀ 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 rí, Àtíkù.
Ṣùgbọ́n ìjọba náà ti wá pa ọ̀rọ̀ ẹnu wọn dà, wọ́n pé àmọ́ pọ̀rọ̀ ọ̀nà oko dà, à ń bèlè bọ́ sí ọ̀nà ẹnu wípé ₦50,000 tá a pé owó WAEC yóò dà báyìí, ọ̀yá àfàrò. Wọ́n ní ẹja fi róná, ẹja fi kọ́gi ná, nítorí àwọn ọmọ Nàìjíríà. Àwọn ọmọ Nàìjíríà sì láwọn ò tiẹ̀ nígbà wípé bẹ́ẹ̀ bá sọ ọ́ di ₦50,000, á jọ mú un ńlẹ̀ bí owó ni, á sì jọ ná tán bí owó ni, nítorí pé kò dẹrùn rárá ká tó repo, ká tó ra gáàsì, ká tó rán ọmọ ńléèwé. Ẹ tún wá fẹ́ sọ owó ₦27,000, ẹ fẹ́ sọ ọ́ di ₦50,000, ńbo lẹ fẹ́ á ti rí i? Ẹ̀yin náà tiẹ̀ mọ́ rò ó wípé ìyà ń jẹ mẹ̀kúnnù. Wọ́n ní ká tó dọ́mọ ẹ̀sìn lóró, wọ́n ní ẹja fọ̀rọ̀ rora wa wò. Èyí jáde látẹnu ọmọ Nàìjíríà. Ṣùgbọ́n a dúpẹ́ o, nítorí pé ìjọba orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ti wá rò wípé ẹja rò ó, nítorí pé ní tá a bá rò, tá a bá sì fojú gígùn wò, gígùn ní gún. Èyí jáde láti ẹnu ìjọba ní wọ́n pé àfàrò ₦50,000 tá a wí tẹ́lẹ̀ àti gbégi lé àsọ̀rọ̀ náà àti mú un pamọ́. Ẹ máa san ₦25,000, ₦27,000, ẹnu mi àgò, ẹ máa san lọ́nà. Tó bá yá, a máa ṣe ètò lórí ètò ẹ̀kọ́ WAEC. Tó àníri jù báyìí lọ lórí ètò ọ̀rọ̀ tó ń lọ ní ìkànnì Ayogen Media. Lágbára Ọlọ́run ọba mi, ìbànújẹ́ ò ní bá yín o. Ìròyìn tí ó ka yín mọ́lé tínú yín ò ní dùn mọ́, Ọlọ́run ọba ò ní já sọ fún yín. Ayọ̀ báyìí ńlá mọ̀ mú wá fún yín lóòrèkóòrè. Ìbànújẹ́ ò ní bá yín o lágbára Ọlọ́run ọba mi. Táíwò Dáramọ́lá ló kọ̀ mí, ọba tí àlàwọn èèyàn ń pè mí. Ẹ mọ̀ bá wa like rẹ̀, ẹ follow wa, ẹ share rẹ̀, ẹ comment, kẹ́ ẹ tún wá sọ fún wa pé ntẹ́ fẹ́ rèé, ntẹ́ fẹ́ rèé, àbàyìn yọ̀ọ́kù. Ayogen Media ńlẹ̀ tí ń wò wá lágbára Ọlọ́run ọba mi. Ọlọ́run ó wọ̀ ọmọ yín. Ó dàbọ̀.
Hello, welcome to Ayogen Media House. We offer exciting services like event coverage, event live streaming, studio live streaming session, music studio recording, TV session, news broadcasting, podcast session, and many, many other exciting services. Here at Ayogen, we innovate, we inform, and we inspire.